Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdillah wa ala alihi wa sahbihi wa man wala wa ba'd. Assalamu alaykum wa rahmatullahi wa barakatuh. يقول المصنف رحمه الله في الحديث 267 وألف، وعن البراء بن عازب رضي الله عنه قال: قام فينا رسول الله صلى الله عليه وسلم فقال: أربع لا تجوز في الضحايا: العوراء البين عورها، والمريضة البين مرضها، والعرجاء البين ضلعها، والكبيرة التي لا تنقي. رواه أحمد والأربعة، وصححه الترمذي وابن حبان. وعن جابر قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تذبحوا إلا مسنة، إلا إن تعسر عليكم فتذبحوا جذعة من الضأن. رواه مسلم. وعن علي رضي الله عنه قال: أمرنا رسول الله صلى الله عليه وسلم أن نستشرف العين والأذن، ولا نضحي بعوراء ولا مقابلة ولا مدابرة ولا خرقاء ولا ثرماء. أخرجه أحمد والأربعة، وصححه الترمذي وابن حبان والحاكم. Àwọn ẹgbàá wáyé wọ́n wá nípa ìtẹ̀síwájú àlàyé nípa ọ̀rọ̀ nípa léyà. Nínú àdìsí alákọ̀ọ́kọ́, eléyìí tó jẹ́ ẹgbàáwọ̀ ọ̀rọ̀ eléyìí tó wá látọ̀dọ̀ Al-Bara ibn Azib radiyallahu anhuma, ó ní qama fina Rasulullahi sallallahu alayhi wa sallam faqala: arba'un la tajuzu fi ad-dahaya. Wọ́n lànà bá Muhammad sallallahu alayhi wa sallam ó dìde dúró láàrin wa, tó wá sọ pé àwọn ẹran oríṣi mẹ́rin kò tọ́ ká pa wọ́n fún léyà. Al-awra, ẹran olójú ẹyọ kan. Al-bayyinu awaruha, eléyìí tó hàn pé olójú kan ni. Wal-maridatu al-bayyinu maraduha, àtẹran eléyìí tó ṣe pé ń sáré, eléyìí tó ṣe pé hàn ipa láàrẹ̀ ni. Wal-kabiratu allati la tunqi, àtẹran tó ti dàgbà. Wal-arja'u al-bayyinu dal'uha, àtẹran tó jẹ́ arọ ètò ṣe pé hàn pẹ́sẹ̀ rẹ̀ ti ṣe rọ. Wal-kabiratu allati la tunqi, bẹ́ẹ̀ náà lẹ́ran tó dàgbà eléyìí tó ṣe pé kò sí mùdùnmùdùn nínú eegun rẹ̀. Rawahu Ahmadu wal arba'a. Al-imam Ahmad àtàwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù náà gbé jáde. Wa sahhahahu at-Tirmidhi wa Ibn Hibban. Al-imam at-Tirmidhi àti Ibn Hibban wọ́n ní ẹgbàá wa tó fẹsẹ̀ rìn lẹ́nu. Kò sí tàbí ṣùgbọ́n ìpè iléyá ìjọsìn ni, ẹran tá à ń pa fún, ẹran tá à ń pa nítorí ìjọsìn ni. A sì ti mọ̀ pé nígbà tí ènìyàn bá fẹ́ fi nǹkan kan fi ṣẹ̀sìn fún Allah, ó yẹ kó jẹ́ pé nǹkan tó dáa ni, kó má ṣe jẹ́ pé ní tó burú bàjẹ́, nítorí pé tí wọ́n bá bùn wọn náà, ìwọ náà ò ní fẹ́ gbà. Olúwa ní wala tayammamul khabitha minhu tunfiqun walastum bi'akhidhihi illa an tughmidu fihi. Ẹ̀yin náà lára ẹ má ṣe jọ́ jẹ́ pé ní tí ò da nínú dúkìá yín, ohun tó ti bàjẹ́ nínú nǹkan ní lẹ́ẹ̀máa ná, tó sì jẹ́ pé ẹ̀yin náà tó bá fún yín rú rẹ̀, Ẹni fẹ́ gbà, àyàfi tó bá kí wọ́n gbé pamọ́. Wọ́n gbé àléébù àti ayẹ yẹn, wọ́n gbé pamọ́ sí yín. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé fún yín, tẹ́ni tó gbé fún yín ti lọ, ó padà hàn sí yín pálẹ́bù ń bẹ lára rẹ̀. Nǹkan tẹ́yìn náà kọ́kọ́ rò ní pé wọn ò ṣàdédé bùn yín àfi nítorí àléébù tó wà lára rẹ̀. Bàtà wọn rí i pé pẹ̀lú àléébù tó wà lára rẹ̀ yìí kò ní jẹ́ nǹkan tí ó dùn mọ́ àwọn láti máa lò, ni wọ́n ṣe ń wẹ́ni táwọn kẹ̀ sí lọ́wọ́. Bẹ́ẹ̀ bá ti dúpẹ́ fún tẹ́lẹ̀, ẹ tún fẹ́ kó ọpẹ́ tẹ́ dá fún jẹ, wípé mò ń dúpẹ́ fún lórí kíni ní tí ọ̀dà ló mú wá fún mi. Eléyìí túmọ̀ sí pé láàrin èèyàn sí èèyàn kò sẹ́ni tí ń fẹ́ kún fún ní tí ọ̀dà. Báwo wá ni gbàtí wọ́n ipò fẹ́ fi nǹkan kan ṣe sàrà tó fẹ́ gba aládàá rẹ̀ lọ́dọ̀ Allah, ntí ọ̀wá da ni wọ́n máa ná. Báwo wá ni ẹran tá a ti ẹni kẹ́ pa nítorí ìjọsìn tó fi wá jẹ́ pé eléyìí tó ṣe pé kódà tó ìtàlébù ń bẹ lára rẹ̀, ètò ṣe pé májẹ̀mú ò pé sí lára, ó sì wá lè jẹ́ pọ̀ ńlọ́ máa pa. Ìgbà tó yẹ pé wọ́n ń fẹ́ kó ló tẹ́wọ́ gbà lẹ́sìn, ó sì fẹ́ tàtàrà rẹ̀ gba ládàá ńlá, ó sì fẹ́ kí Allah azza wa jal kó lò ní sábàbí tó fi rà àlùjánnà wọ̀, tó fi ní wọná. Àjẹpọ̀ gbọ́dọ̀ ṣàkíyèsí àwọn nǹkan tó bá fẹ́ lò fún jọ́sìn, mẹ́jọ jẹ́ ní tí ò dáa. Torí ẹ̀ anabi sallallahu alayhi wa sallam wọ́n dìde dúró láàrin àwọn sàhábà wọn, wọ́n wá ń ṣàlàyé fún wa. Kò sí tàbí ṣùgbọ́n àtẹni tá à ń bá sọ̀rọ̀ tó bá jẹ́ pé ó wà níjókòó, àwọn náà lè bá sọ̀rọ̀ níjókòó. Tó bá sì jẹ́ pé ìdúró ló wà, ká dúró bá sọ̀rọ̀ náà ní tó dáa jù. Ṣùgbọ́n táwọn ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ bá jókòó, tẹ́ni tí ó bá wọn sọ̀rọ̀ bá fi lè dìde, àpẹẹrẹ lélẹ́yìí máa ń jẹ́ àti àmì wípé tí mo fẹ́ bá yín sọ ọ́ pàtàkì púpọ̀, kò gbà kí n jókòó. A máa rí eléyìí láwọn ilé ẹ̀kọ́ wa gbogbo. Ó ń bẹ nínú àwọn olùkọ́ jẹ́ kí tó bá ti wọ yàrá akẹ́kọ̀ọ́, àga ni ó lọ jókòó, kò ní dìde rárá. Ó sì ń bẹ nínú àwọn olùkọ́ jẹ́ kí tó bá kọ́ alẹ́ kọ́ wákàtí 3, orí ìdúró náà ni ó wà tó fi kọ́ wa tán. Nínú ètò bá ti ṣe kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, àwọn ẹni tó ń mójútó ètò yẹn wọ́n ní kí olùkọ́ kó dìde dúró kọ́ ẹni tó fẹ́ kẹ́kọ̀ọ́ lẹ́kọ̀ọ́, ìlápá rẹ̀ ó ga ju kó jókòó lọ. Bó tilẹ̀ jẹ́ pé ìyàtọ̀ ń bẹ láàrin ọlọ́kan ọ̀jọ̀kan èèyàn tá à ń kọ́ lẹ́kọ̀ọ́. Ó ń bẹ nínú wa àwọn ẹni tó jẹ́ ọmọdé kéékèèké, ó wà nínú wa àwọn tó ké báwọn náà tiẹ̀ kéré wọ́n ti ń tójú bọ́, ó wà nínú àwọn tó jẹ́ àgbàlagbà. Kò sí tàbí ṣùgbọ́n a lè máa kọ́ àwọn ọmọdé kéékèèké àbáwọn tí ṣẹ̀ṣẹ̀ ń gòkè àgbà kó a jẹ́ pé gbogbo ìgbà olùkọ́ jókòó ni kẹ́kọ̀ọ́ yẹn kó nítumọ̀ kan bàbàrà lọ́dọ̀ ọmọ tá à ń kọ́. Wọn à ní fẹ́ fojú sẹ́kọ̀ọ́ yẹn bó ti ṣe tó àti bó ti ṣe yẹ. Ìdí nu tó fi jẹ́ pé tẹ́ bá ń kọ́ àwọn ọmọ wẹ́wẹ́, tẹ́ bá ń kọ́ àwọn ọmọ tó ń ṣẹ̀ṣẹ̀ ń lọ tó ń lọ gòkè àgbà, bí àwọn ọmọ tó wà ní nursery classes, primary classes, àwọn tí ń gòkè àgbà lọ, àwọn tó wà ní secondary classes, kò bá mú pé kẹ́ jókòó láti sọ pé kọ́ wọn lẹ́kọ̀ọ́. Nítorí pé táyìn bá ti jókòó, ọmọ òní ma bàbàrà ń tẹ́ fẹ́ kọ́. Pípọ̀ nínú wa eré gan ni wọ́n máa ṣe, wọn ò ní kàńtólùkọ́ yẹn wí kùn kankan. Àmọ́ ńgbà táyìn bá ti dìde, ẹ̀rí pọ́nmọ tẹ́ fẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ yóò ti kọ́kọ́ mọ̀ pé ẹ̀kọ́ yẹn pàtàkì. Ààyè àti ṣeré kò sí, nítorí pé ojú yóò tó lé yóò tó ko nígbà tẹ́ bá wà lórí ìdúró. Àmọ́ tẹ́ bá jókòó, ọ̀pọ̀ àìmọye nǹkan làwọn ọmọ ọmọ sí lábẹ́nú tó ṣe pé kò ní hàn sí yín. Ọ̀dọ̀ wa àwọn ẹni tí ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, káwọn gan alára kan kẹ́kọ̀ọ́ nípa báwo là á ti ṣe kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, tẹ́kọ̀ọ́ tá à ń kọ́ ọmọ ti fi lapa lára ọmọ. Báwo ni olùkọ́ ti ṣe wọnú yàrá kẹ́kọ̀ọ́ tó ṣe pé ńgbà tó bá wà ń bẹ̀ kẹ́kẹ́ ọ̀parí rẹ̀ má ti òrò lẹ́nu. Àwọn ọmọ ò ní lè ṣe nǹkan mi ju kí wọ́n máa gbọ́ nǹkan tó olùkọ́ ń sọ fún wọn lọ. Wọn ní lè wò yín wọ̀hún bíi kí wọ́n fi ọpọlọ wọn kó fi yá olùkọ́ lásìkò ìgbà tó olùkọ́ yìí wà níwájú wọn, pé gbogbo gbólóhùn kan Gbogbo ìtọ́nisọ́nà kan, gbogbo ìlanilọ́yẹ̀ kan, gbogbo màkàn tólùkọ́ yìí bá fẹ́ kọ́ wa lónìí yìí báyìí, ìníjẹ́ kọ̀ọ̀kan fòmìrù. Ó máa ń ṣẹlẹ̀ nígbà tólùkọ́ ọba ti máa jókòó. Tó bá rólùkọ́ kan tó ṣe pé tóun mà kò tún kọ́ máa jókòó lọ, tó bá ti wọ kíláàsì, ó yẹ kí irun wọn kó fi ètò à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ sílẹ̀, pàápàá jùlọ tó wá ké primary àbí secondary lẹ́ bá ń kọ́. Tó bá ti lè dìde dúró, èsèrú tíṣà tó ẹ̀kọ́ máa gbà sí school, nítorí pé ọ̀rọ̀ rẹ tó ń sọ kò tó láti pàkíyèsí irú àwọn ọmọ kéékèèké bá wọn, láti má jẹ́ pé wọ́n mú nǹkan mí gbọ́. Jíjókòó tó jókòó, ohùn rẹ̀ ọba kílẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò tó láti mú kọ́mọ dẹ́kun à ń ṣeré. Àmọ́ tẹ́yìn bá dìde dúró, tẹ́yìn bá rí wọn ránṣẹ́, táwọn náà rí i pé kò sí ní táwọn fẹ́ ṣe tó fẹ́ pamọ́ sí yín, ẹ rí i pé àwọn ìdá tó pọ̀ jù nínú àwọn ọmọ tó wà wájú yín, ẹ̀kọ́ yẹn ni wọ́n fojú sí. Torí anabi sallallahu alayhi wa sallam ó fẹ́ bá àwọn sàhábà sọ̀rọ̀, ó dìde dúró tó ń ti kó lè bá wọn sọ níjókòó, pàápàá jùlọ nígbà tó ṣe pé àwọn ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ orí ìjókòó làwọn náà wà, ṣùgbọ́n ìdúró rẹ̀ yín wọ́n fẹ́ fi pàkíyèsí ẹni tí ń bá sọ̀rọ̀ ni, wọ́n fi tàtàrà bẹ́ẹ̀ mà ó ti ṣe pàtàkì tó ní tí wọ́n fẹ́ bá wọn sọ, ó ti ṣe bàbàrà tó ní tí wọ́n fẹ́ mẹ́nu bà. Ìdí ni ìtàn Ànábì sallallahu alaihi wasallam tó fi dìde dúró. Eléyìí náà sì tún ṣàpèjúwe bí Ànábì sallallahu alaihi wasallam ṣe jọ ń tẹríba. Ànábì lè jókòó kalẹ̀, ó jẹ́ pé yọ́ọ́ máa sọ̀rọ̀, yọ́ọ́ máa dún ni, kò tí ẹ̀ ní gbọ́n sókè rárá, tẹ́nìkan máa rọ nǹkan tí máa ń wí. Kí ẹ bá àwọn èèyàn ṣe máa ń ṣe láyé òde òní, àwọn ẹni tí ò tí tó gíní tìtàn mífìn. Ànábì sallallahu alaihi wasallam kò ní irú gbogbo òṣèṣì yẹn. Tó bá ń sọ̀rọ̀, òun náà ni ó sọ̀rọ̀, òun náà ni ó mú ọ̀rọ̀ rẹ̀ dọ́dọ̀ àwọn ẹni tí ń bá sọ. Sẹ́mi inú ọ̀rọ̀ tá à ń bá àwọn èèyàn sọ láyé, bí ọ̀rọ̀ tẹ́ ń sọ bó bá ti ṣe pàtàkì tó lọ́dọ̀ yín àti bó bá ṣe mú yín lómi sí, ohùn yín ó máa jẹ́ kẹ́ni tí ẹ̀ ń bá sọ̀rọ̀ dàmú. Tí ọ̀rọ̀ tẹ́yin sọ tó bá jẹ́ ọ̀rọ̀ bàbàrà lọ́dọ̀ yín, tó sì jẹ́ ń tẹ́ fẹ́ káwọn èèyàn mójútó, bóun yóò ṣe máa jáde yóò yàtọ̀ sí tọ́rọ̀ wọn bá rí bẹ́ẹ̀. Oní ìsìngbà tó bá ní kẹ́nìkan máa rọ̀ ń tàn wí, ẹ rí i pé ohun tiẹ̀ àti bóun ti ṣe ń wò pọ̀rọ̀ ń jẹ́ ni ó fi máa rọ̀. Ẹ̀ǹtẹ́yìn kà kún pọ́ pàtàkì ń lọ́dọ̀ tiẹ̀, ó lè máa pé kí ni wọ́n ń láàgùn fún, yọkẹ́ máa sọ ní jàǹbọ̀ pé kí ni wọ́n ní ká sọ fún yín pé àbí òye ha tọ̀. Nísìnyí wọ́n sọ pé bí ọ̀rọ̀ ti ṣe ń lọ, bí gbogbo nǹkan ti ṣe ń dojúrú yìí, ẹ̀rù ń bà wá, ẹ̀rù ń bà wá lórí àtúbọ̀tán. Òun wà máa yí, ó lè pẹ́ wọ́n ní ká sọ fún yín pé ẹ̀rù ń bà wọ́n o, ẹ̀rù ń bà wọ́n lórí àtúbọ̀tán àwọn sẹ́mọ̀kẹ́ni tí ń gbọ́ràn ọ̀gá ọ̀ràn rẹ̀ ọ̀pọ̀ nígbà tó ọ̀ràn rẹ̀ pọ̀, ẹ̀rù ẹsẹ̀ báyìí ha. Òun sì ń sọ ni láti kárí gbogbo wa pé gbogbo wa gbọ́dọ̀ wà nù bẹ̀rù, a gbọ́dọ̀ wà nù fòyà, a gbọ́dọ̀ mójútọ́rọ̀ ara wa. Tó eléyìí túmọ̀ sí pé ìwọ tó fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, ìwọ ló gbìyànjú láti gbóhùn sókè ló di wọn bí ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ ti ṣe pọ̀ tó, tí ò ní jẹ́ pé ẹnìkan ló gbọ́, ẹnìkan ò gbọ́, ẹnìkan bùkátà kún bọ̀ ń gbọ́ kí ló ń sọ. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé Ànábì sallallahu alaihi wasallam àti ìríkà nínú ọ̀kan nínú súnà rẹ̀ kíkẹ́ ń sọ̀rọ̀, àwọn èèyàn kan wá ń rọ̀ tó ti pé ẹ̀ mọ̀ pé gbòǹgbòǹ amóhùnrìn jìnnà yìí kò tí ì sí ní gbogbo ayé ìgbà yẹn. Kódà nígbà tí Ànábì sallallahu alaihi wasallam tó lọ ṣe hajj dágbére ní hajjatul wada, nígbà tó wà ní Àràfà, bí àwọn sàhábà yìí ti ṣe pọ̀ tó, àwọn tó kọ tírà síra wọ́n fi yé wa pé iye èèyàn tó tẹ̀lé Ànábì lọ sí hajj lọ́dún tá a wí, wọ́n jẹ́ 100,000. Àwọn èèyàn 100,000 yẹn, 100,000. Àgbọ́ pé nìkan rọ́rọ̀ Ànábì, àgbọ́ òun náà ní bá wọn sọ̀rọ̀ tí wọ́n ń gbọ́, tó ń ti pé kò sí amóhùnrìn jìnnà, amóhùnbúgbẹ̀mù kò sí. Eléyìí túmọ̀ sí wípé Ànábì sallallahu alaihi wasallam onítẹ̀ríba ńlá ni, onítẹ̀ríba ńlá ni. Ó dìde dúró, ta ni bá sọ̀rọ̀ tó fi ní láti dìde dúró? Kì í fojú di àwọn ọmọlẹ́yìn rẹ̀, torí pé kì í sọ ń gbéraga. Níta ń pè ní gbéraga, òun náà ni batrul haqqi wa ghamtun nas. Òdodo kọ̀kọ́ kò sì fojú di àwọn èèyàn. Ọmọ pé nǹkan tó ń bọ́ sọ yóò òdodo ni, kódà kó ṣe pé ẹni tí ń bọ́ sọ ọ̀tá rẹ ni, kódà kó ṣe pé ẹni tí ń bọ́ sọ ẹ̀jọ́ rẹ, ṣùgbọ́n nǹkan tí ń sọ yóò òdodo ni, kò yẹ kọ̀kọ́, àfi tí gbéraga bá wà fún. Kó sì máa fojú di àwọn èèyàn kékeré lọ jámá ta ni wọ́. Ọ̀dà sẹ́gbọ́n tí ń jọ́ téèyàn bá ti lè sọ báwọn tó bá ní kí lọ jámá ta ni wọ́, àpẹẹrẹ ni pé ń wò pé òun ló ń jámá nǹkan kan, ó ní pàtàkì, ìwọ ńkọ́ èsì nǹkan kan. Lórí ká sọ́ra fún gbéraga. Nínú àpẹẹrẹ tẹríba ńlá tó wà fọ́gà wa nù. Ta ni ń bá sọ̀rọ̀? Àwọn ọmọlẹ́yìn rẹ̀ ni. Ta lẹni náà tí ó bá pa ànábì níjà? Kí lẹni tẹ fẹ́ fi mú ànábì tànábì ó bá dìde bá yín sọ̀rọ̀ yìí? Eléyìí túmọ̀ sí wípé onítẹ̀ríba ńlá onáàlà nàbà Muhammad sallallahu alayhi wa sallam. Anabi sallallahu alayhi wa sallam ó ń bá àwọn sàhábà rẹ̀ sọ̀rọ̀, ó dìde láàrin wọn, kò sí náà ní àfàìkà nípa ìtàn ìgbésí ayé anabi sallallahu alayhi wa sallam lèèyàn ní fẹ́ràn anabi sallallahu alayhi wa sallam. Kódà bó jẹ́ ọ̀daràn, bó jẹ́ ọ̀tá Islam, àfi tó bá kà nípa ìtàn ìgbésí ayé rẹ̀, ìtàn òdodo ló ní fẹ́ràn anabi sallallahu alayhi wa sallam. Sòtẹ́ máa sì ń ka níta bá kọ́lẹ̀, yéésì kéèyàn kàn máa ka lásán láì jẹ́ kéèyàn ronú pàǹtí ń kà. Èèyàn máa ronú sí nǹkan téèyàn ń kà. Nígbà téèyàn bá ti ń ronú sí téèyàn ń kà, téèyàn sì ń bẹ Allah kó ṣàlékún mà fún yàn, ìyẹn máa ń tàtàrà téèyàn ń kà wọn, ìyẹn máa ń dédé àwọn àtúmọ̀ ńláńlá tẹ́ni tí ò ronú nínú àwọn ẹni tí ń karú ẹ̀, tá ń gbọ́rú ẹ̀, táwọn ò lè débẹ̀. Ìtàn anábì náà ni ọ̀kan náà kèfèrí kà, ọ̀kan náà kèfèrí tọ́jú òyìnbó ọkà wọn ló ń fẹ́ kọ́ àwọn tó lọ ga jù nínú gbogbo èèyàn tó ti wáyé rí nínú tàn ọmọ ènìyàn tá lọ ga jù. Òun á jóyìnbó ará England, kìí ṣe mùsùlùmí rárá, torí pé Olúwa ní wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu i'dilu huwa aqrabu littaqwa. Ìjà tẹ́ ní tẹ́ ń bá wọn kan jà, ìkùnsínú tẹ́ ní sí wọn, ìkórìíra wọn tẹ́ ní, ẹ má jẹ́ kí ó dí yín lọ́nà láti ṣe dọ́gba o. Ẹ ṣe dọ́gba, ṣíṣe dọ́gba ló súnmọ́ ìpáyà Allah. Akramakumullah, gbàtọ́ òyìnbó yọ pọ̀ àwọn èèyàn tó ga jù nínú tan ọmọ ènìyàn lókè pẹ̀, ó fà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam fi sálá kọ̀kọ́. Eléyìí wá dá wàhálà lẹ̀ fún lọ́dọ̀ àwọn kèfèrí òyìnbó ẹgbẹ́ rẹ̀ wípé ìwọ ní ìsìn ẹsẹ̀ mùsùlùmí, ọmọlẹ́sìn ọmọlẹ́yìn Paul ni ọ, kọ́ pé Jesus ní number one, nǹkan Muhammad kò ní number one. Kí ló ṣe ọ́? Kí ló rí lọ́bẹ̀ tó fi wá rú ọwọ́? Wọn náà sì wá kóró ni wọ́n mú àwọn ohun àgbéyẹ̀wò tó rí tó fi fànábì sípò àkọ́kọ́, ó ń mú jáde fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan wípé ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí ní dáadáa. Tá lẹ rí nínú tàn mìíyàn látijọ́ tẹ́yìn náà ti ń kàtàn, látijọ́ táyé ti wà dòní tẹ́rí tó rí bẹ́ẹ̀. Tó gbogbo wọn ẹnu wọn padà wọ̀ wò. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí pé tó wáyé pé àwọn náà bá ń ka Ìtàn ìgbésí ayé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam pẹ̀lú ìfarabalẹ̀, àgbọ́yé àti ìròrí, àákọ́ ẹ̀kọ́ tó ti pọ̀ jù ń bẹ̀. Ní ìsìn sọ̀hábí ń sọ fún wa, wọn lẹ́nu Nabi sallallahu alayhi wa sallam qama fina, ó dìde láàrin wa. Ìtẹríba ńlá ni, ìtẹríba ńlá ni. Faqal, Ànábì bá sọ yìí pé arba'un la tajuzu fi ad-dahaya. Àwọn ẹran oríṣi mẹ́rin kan bẹ ọ tí ò tọ́ ká pa wọ́n tá a bá fẹ́ ṣe léyà, ká pa apẹran léyà, àwọn ẹran yìí ò wọlé yá. Eléyìí tó túmọ̀ sí wípé gbogbo alọ́kàn gbọ̀ngbọ̀ngbọ̀n ọ̀rọ̀ tí Ànábì fẹ́ sọ yìí. Kápówó lẹ́yìn ní ẹ wá fẹ́ rárá, ẹ fẹ́ rẹran léyà, ẹ fẹ́ lọ sí ibi tí wọ́n ti ń tẹran, ẹ gbọ́dọ̀ mójútó àwọn nǹkan mẹ́rin yìí. Ẹran tó bá ti níkan nínú wọn lára, kẹmọ̀ pé kò wọlé ya. Gbogbo bó tilẹ̀ wù kẹlẹ́ran máa dunnú tó, kọ́ máa ṣe yín lójú kòkòrò kẹ́ra, kọ́ máa sọ nípa tí ó mà ọ wọlé yá àbọ̀jáde ńlé yá, nítorí pọ́jà tó ń rà lọ́fẹ́ tà, ọ̀fẹ́ sì ń tọ́kàn. Ẹ̀yin kíyèsí àwọn nǹkan mẹ́rin yìí. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin yìí báyìí, wọ́n jẹ́ àwọn nǹkan tó ṣe pé àwọn ẹni tí ń ṣiṣẹ́ ìtọ́jú àwọn ẹranko, àwọn baytariyun, ẹ veterinary doctor. Alákọ̀ọ́kọ́, al-awra al-bayyinu awaruha, ẹyin ẹran tó jẹ́ ẹlẹ́yinjú kan kò wọlé yá o. Tí ó bá jẹ́ ẹlẹ́yinjú kan tí ó hàn, ó wọlé yá. Àmọ́ tó bá jẹ́ ẹlẹ́yinjú kan tó hàn dáadáa gbangba pé ẹyinjú ẹyọ kan lélẹ́yìí ní, ẹyinjú kan ló ń ríran, èkejì ò ríran, kò wọlé yá. Gbogbo ẹni tójú rẹ̀ bá ń ríran dáadáa yóò lè mọ̀ bí ẹran bá jó lójú kan àbí òjó lójú kan. Ó ń bẹ nínú àwọn ẹran tó jó lójú kan, èyí tó jẹ́ pé ojú rẹ̀ tí ò ṣiṣẹ́ ó ti dí pa. Tá a bá yá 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 kò ní yà. Tó eléyìí ó yé gbogbo ẹni tó bá lójú pé olójú kan lẹ́ran eléyìí. Ó sì ń bẹ nínú àwọn ẹran tó jẹ́ pé ẹlẹ́yinjú kan ni, ṣùgbọ́n tó ṣe pé méjèèjì náà ní máa yá alẹ́ ràn gàdàn, ọ̀kan nu méjèèjì ò sì ṣiṣẹ́. Eléyìí bùkátà kéèyàn sún mẹ́ran yìí dáadáa, àbí kó tiẹ̀ jẹ́ pé ó ń gbé lọ́dún èèyàn, yóò fún yàn láǹfààní àti tètè dáàmà. Ṣùgbọ́n wọ́pọ̀ kan lọ bí tí wọ́n ti ń tẹran kò lè fún ọ láǹfààní àti tètè dárú bẹ́ẹ̀ mà. Ojúlọ́wọ́ àyíyá alẹ́ yìí ó sì ń ṣẹ́jú, kìí ṣe pé kò máa ṣẹ́jú, ó ń pajúdé, kìí ṣe pé kìí padé, yóò tún yà, kìí ṣe pé kò lè yá, ṣùgbọ́n kan ò ṣiṣẹ́. Eléyìí tí ó bá hàn sí ọ lọ́ba fi raru rẹ̀ pọ̀ fẹ́ fi ṣe léyà, kò hàn sí gbogbo ẹni tí máa ń wò náà ló fi rà pọ̀ fẹ́ fi ṣe léyà, tó bá fi pa léyà, insha Allahu yóò wọlé ya. Àmì ìtọ́ hàn pẹ́lẹ́yinjú kan ni kò wọlé ya. Ó jẹ́ bẹ́ẹ̀ nítorí pé ẹ̀sìn Islam kì í di wàhálà ru àwọn èèyàn, nítorí ká ṣe àyẹ̀wò fínífíní lórí ẹyinjú ẹran ó lè má sáyè rẹ̀ fún gbogbo wa. Ṣùgbọ́n ètò ẹ̀kú tá a bá ti rí báyìí gbogbo yẹn ti mà wípé lẹ́yinjú kan lélẹ́yìí, eléyìí ọ̀lẹ́jà ń bá kàn nínú ọ̀wọ́lé ya. A gbọ́dọ̀ kíyèsí kí ló dé tí wọ́n fi wá sọ pé lẹ́yinjú kan wọlé ya. Nítòfà ni pé kí ẹran jẹ́ ẹlẹ́yinjú kan àléébù ni. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn bá jẹ́ ẹlẹ́yinjú kan àléébù ni, kò lè dàbí ẹni tó ní ẹyinjú méjì. Ìmọ̀síwáṣí ni pé ń bẹ́nu àwọn èèyàn tó yẹ pé ẹyinjú rẹ̀ ẹyọkan ní ṣiṣẹ́, èkejì ò ṣiṣẹ́, ṣùgbọ́n tó ṣe pé ẹni tó jẹ́ ìyàwó rẹ̀ gan ọ̀dàmà, ọkọ rẹ̀ gan ọ̀dàmà, ó nìkan lọ́dàmà.
Tí ó bá ti tú àṣírí, kò sẹ́ni tó lè mọ̀, nítorí pé ojú ò rí nǹkan kan tó kọ sí lára pé kò ríran, kò sì sí nǹkan kan tó fi hàn pé ojú yìí kan wà ń bẹ̀ ni wọ́n fi dí kòtò ni kò ṣiṣẹ́. Àmọ́ njẹ́ tó ń ba yanu tó bá sọ pé ẹyinjú kan mà ní ṣiṣẹ́ nu ẹyinjú mi méjèèjì lọ́mọ sí Allahu Akbar, ṣé pé bẹ́ẹ̀ ni kódà ń fura bóòlù sì fẹ́ fura kátó wá pẹ́ ẹranko. Èyí tó bá ti jẹ́ ẹlẹ́yinjú kan àlébù ni. Èèyàn náà tó bá jẹ́ ẹlẹ́yinjú kan àlébù ni. Tó bá pọ́kùnrin ní àbóbìnrin, ẹyinjú rẹ̀ kan ti fọ́, kò ṣiṣẹ́. Tí o bá bá sọ pọ́ fọ́, kò túmọ̀ sí wípé omi rẹ̀ ti jò, ó fọ́ kò ṣiṣẹ́ ni. Akramakumullah, ìgbà tí ẹyinjú rẹ̀ wá rí báwọn, ọkùnrin sì ni ọ́, ọ̀wá ń wáyàwó, ọwọ́ ajé alásọdùn, wọ́n á sọ fún ọmọbìnrin tó fẹ́ fẹ́ nígbà tí gbogbo ọ̀rọ̀ gidi tó fẹ́ bá sọ ti tán, ọ̀rọ̀ rádaràda ló kù lẹ́nu ẹ̀ tẹ́lẹ̀ náà pé ẹ gbọ́dọ̀ pẹ́ ń di mí késekése ọmọ bọ̀ ń bẹ́ẹ̀, kí lẹ fẹ́ máa sọ, kí lẹ fẹ́ máa sọ, ẹ sì fẹ́ pẹ́ báwọn pẹ́ lórí kíni. Tó bá mọ̀ pé ó ní ìfẹ́ pápápá ni, òbúkátà ẹ ìwọ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ kí lẹ̀ ń sọ. Ọ wá sọ fún ọ ní bó ṣe rí mi báyìí túkà mọ́ ni o, ṣé ó fi gba plus ní àbí minus? Yóò sọ pé ẹ wáyàwó tí ń síwájú bí n lè fọ́ lójú kan, nítorí pé ìgbà tójú kan ti lọ́hùn àti lọ ìkejì ńkọ́ kò ní pẹ́ pọ́nmi yóò sì máa ronú nù. Yọ padà wá di tá ń wọlé láìpẹ́ ọjọ́, òun ò lè fi ọmọ wọ́n tún pe nọ́mbà ọmọ o. Wọ́n kì í tó wá jókòó obìnrin náà nìkan tó sọ pé ojú ń rò, wọ́n sọ pé oògùn olùwọ́ máa ń lò sí kí n bọ̀ ra wá lọ́la. Wọ́n á ẹ̀ tí ẹ̀ máa ń kan ẹyinjú kejì ti fọ́, ẹyọ kan tí ń ríran yín náà ní tún romí kò burú. Tó o bá lọ ó tún padà wá mọ́ kí á bùrọ̀dá alágbádá àrìmọ́ ẹ̀rì ẹ̀rì tó ẹlẹ́yinjú kan ló ló ń fẹ́fẹ́ bọ́bá wà lára ọkùnrin gan ìwọ gan sá, tó wọ́n bá wà lára tí ọkùnrin ó sá jù bẹ́ẹ̀ lọ, ọkùnrin ó sá jù bẹ́ẹ̀ lọ. Àléébù ni, kò sí ìyapẹnu láàrin àwọn èèyàn pé ẹyinjú ẹyọ kan kọ́ àléébù ni. Ọ̀nà tó bá fọ́ lójú méjèèjì, Ànábì sallallahu alaihi wasallam sọ pé tó bá jẹ́ afọ́jú tí ò lójú kankan kọ́ sọwọlé yá lọ́dọ̀ àwọn olùmọ̀tọ́ pọ̀ jù kọ́ wọlé yá o. Nígbà wọn bá lẹ́lẹ́yinjú kan wọlé yá, ṣé ètò á jẹ́ pé ojú méjèèjì ti fọ́ ní ọ̀wọ́lé yá? Àmọ́ apá kan náà àwọn fuqaha àwọn lọ́wọ́ kí ló dé? Àwọn sọ pé pátápátá là fọ́jú, òun ti fọ́jú tẹ́, torí pé ibi tó ti já lébù fẹ́ranko ni. Tí ẹranko bá jẹ́ pé ẹyinjú kan ló ní, agbọn ibi tí fi ń ríran nìkan ni ó fi máa róúnjẹ tó fẹ́ jẹ. Èyí tó ti fọ́hùn kò fi ní róúnjẹ. Tẹ́ bá wá wò sí àwọn ẹranko bíi rẹ̀, àwọn tó ní ẹyinjú méjì, àwọn máa jẹun dáadáa tí wọ́n sì máa tóbi dáadáa ju bóun ṣe ń jẹun àti bí ṣe ń tóbi lọ. Lẹ́yìn náà, kí lẹ̀ ń fẹ́ranko ṣe? Ṣé bẹ́ẹ̀ ni kó jẹun kó sanra kó tó di pé pàjẹ́ ni, ẹni kó jẹun kó sanra kó tó di pé fàtà ni tó bá pẹ́ fẹ́ tà. Ńgbọ̀n bá ti wá jẹ́ lẹ́yìn ojú kan, ó ti ní ìfàsẹ́yìn ní òdiwọ̀n ìdajì oúnjẹ tí máa jẹ tẹ́lẹ̀. Kódà tí ẹranko bá jẹ́ pé lẹ́yìn ojú méjì, tẹ́yinjú rẹ̀ kan wá fọ́, ó ṣeé ṣe kọ́ pé tí ó jẹ́ sábàbí ikú rẹ̀ nù, nítorí pé kò mọ́lá láti pilẹ̀ pé ẹyinjú kan ló ní, oúnjẹ tó bá sì wà lágbá ẹyinjú kan nìkan ló lè rí. Ntọ́ mọ̀ látijọ́ tán ti bí òun náà nípa ẹyinjú rẹ̀ méjèèjì ṣiṣẹ́, yọ sà yọ rà ní ètò bá wù ní ọ̀jẹ̀ nínú oúnjẹ. Kò rí bẹ́ẹ̀ mọ́ báyìí. Ó lè jẹ́ pé ìdààmú ẹyinjú òpé méjì ní ọ̀padà pẹranko. Tẹ́lẹ̀ ìtumọ̀ sí wípé ẹyinjú ẹyọ kan àlébù ni. Tó bá jẹ́ pé kò lẹ́yinjú méjèèjì ńkọ́, àlébù rẹ̀ tún kà màmá. Ṣùgbọ́n àwọn olùmọ̀ táwọn sọ pé tó bá fọ́ lẹ́yinjú méjèèjì, àwọn wò pé kò burú. Wọ́n ní tó bá ti fọ́ lẹ́yinjú méjèèjì, ẹni tó ní yóò máa gbé oúnjẹ tó dáa síwájú rẹ̀ ni.
Kò ní í fojú róúnjẹ tó fẹ́ jẹ mọ́, bíi kọjá pé imú ni ó fi gbóòórùn oúnjẹ wà ń bí. So àwọn náà sì ti gbé sí déédéé bí tó ṣe déédéé ẹnu ẹ̀. Kò ní sọ̀rọ̀ yìí pé ó ń sà á jẹ mọ́, yọ́ọ́ máa rọ́ọ̀lù jẹ ni, nítorí pé ńgbà tí ń ríran yọ́ọ́ máa sà á jẹ ni, eléyìí ló wù mí, eléyìí ò wù mí. Ní ìsìn yọ́ọ́ máa rọ́ọ̀lù jẹ ni, gbogbo tó bá rí wájú rẹ̀ jíjẹ ni. Kò wá lè rọrùn fẹ́ràn, torí ẹ̀ ló ṣe jẹ́ àléébù. Má rẹ̀ ẹran olójú kan wá lé o, má rẹ̀ ẹran olójú kan kọ́ lọ rẹ́ran léyà o. Bóyá tó bá fẹ́ jẹran tí èsè léyà, o lè rẹ olójú kan. Àwọn tó bá jẹ́ léyà ni ẹ wọ́n ní bẹ́ẹ̀ ṣe bínú wọn ò bá bí bẹ́ẹ̀, kò bá jẹ́ kó ṣàgbákò rẹ̀ lẹ́yìn ọ̀rẹ́ yín ni, ò gbọ́dọ̀ pa fún léyà. Eléyìí jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹ mọ̀ pé àwọn èèyàn ló lù wá ṣàánú wa gán, ó ṣàánú wa gán. Nísìnyí bọ́mọ èèyàn ṣe rí òun náà ní pé ká pé ẹyinjú rẹ̀ kan ló ń ṣiṣẹ́ dáadáa, ẹyinjú kejì ò ṣiṣẹ́ dáadáa, abẹ́yinjú rẹ̀ méjèèjì kan ti ń relé. Tó bá ti dàgbà dọ́dún kan, ó rí i pé ojú rẹ̀ yóò ti máa rẹ̀ ẹ́. Olúwa ṣoore fún wa tó pọ̀. Níṣẹ́ ó fún ọ ní ẹyinjú méjì láti jọ́ tán ti bí ọ. Ó lò fọ́dún 10, ó lò fógún ọdún, ó lò fọ́gbọ̀n ọdún, ó lò fógójì ọdún. Gbogbo ibi tó sókun tó bá múwèé lọ́ba ẹ̀ ọmọ kàní. Ó ti wá ń lọ 50 ọdún, ojú ọ̀wá ríran mọ́ dáadáa. Ọ wà níbi tó yẹ wà, ó tún máa gbéwèé ọ̀fẹ́ gbé wọnú ẹyinjú ẹ̀. Ojú náà try, ojú tó ti lò fún 50 years. Tí táyà mọ́tò ṣe lò fún 50 years? Naam, ilé tá kọ́ tá bá gbé bẹ̀ fún 50 years, tá a sì ṣàtúnṣe lára rẹ̀, kẹ́ ẹ mọ̀ pé abẹ́ bìtì là ń gbé, ó lè rọ́ kẹ̀kẹ́ kó wó dànù. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé ní Áfíríkà tí wọ́n ń bí, ọ̀pọ̀lọpọ̀ ìsẹ̀mí wa tá à ń ṣe abẹ́ ewu là ń ti ń ṣe. Àwọn ẹnjìníà máa ń sọ pé tẹ́ bá kọ́lé gan pẹ̀lú gbogbo irin, gbogbo concrete, gbogbo ń tẹ́ lọ sí tó lágbára báyìí, ẹ̀mí rẹ̀ ó gùn dìgbà báyìí ní nǹkan tó lágbára. Lẹ́yìn ìgbà wọn yóò dá kẹ́ rọ́wọ́ lulẹ̀ kẹ́ tuntun mi kọ̀. Àwọn ńkọ́ àlògbó ni, àlògbó ń tilẹ̀. Àwọn ò ní sọ ilé báwo, ilé sílẹ̀ expire, ilé expire láfíríkà. Ẹ kàn gbọ́ pé lé wó ọ̀pọ̀ àwọn èèyàn ni sọ ara rù rẹ̀ nu. Kódà àwọn ẹnjìníà tún sọ fún ọ pé tó bá yẹ pé ẹ fi ẹrù ẹ dẹ́rù palẹ̀ yìí ni ló lè bù àti títí gbà báyìí. Tẹ́ bá dẹ́rù pa kẹgbà yìí pé ẹ gbọ́dọ̀ ti tètè ṣàtúnṣe rẹ̀ kó tó di ìgbà tá a dáhùn náà. Lẹ́sìn máa rí láwọn àlómi tó yẹ pé ilé fúnra rẹ̀ ó ti gẹ́ fìlà bí gọ̀bì, nítorí pé ó ti pẹ́, ó ti fẹ́ rọ́, ó fẹ́ rọ́ ṣubú. Àwọn yóò tún máa wọ kékeré ni a tún lò fọ́dún 10, àṣé kò ní pósù 10. Ẹ kàn gbọ́ pé lẹ́yìn wo ni àwọn èèyàn wà kú lọ rẹpẹtẹ. Báwo wá lẹ́yìn ojú tó lù wá fún òun ti ń lò ó bọ̀ fún 50 years, tó bá rẹ̀ ọ̀rẹ́ lásìkò. Bẹ́ẹ̀ náà ní etí wa tẹ́rí yìí, wọn náà bùkátà mójútó. Etí ń kó ìdọ̀tí ìdọ̀tọ̀ pọ̀. Bóyá àwa la ti rìn dé hospital náà, àbí kó jẹ́ pé àwọn ò tí ì láwọn hospital tọ́jọ́ bẹ́ẹ̀. Láwọn hospital lágbàńlá yìí, wọ́n ní engine kan tó yẹ kí wọ́n máa fi báwọn èèyàn fọ etí, nítorí pé etí tẹ́rí ó ń kó dọ̀tí jọ gán. Àmọ́ ńjọ́ tí àwọn èèyàn dúdú tí ń ṣe wọn ò bá ti dá wọn, tó bá ti dá wọn gúnlẹ̀, nǹkan kan ò ṣe wọn. Ìdí nu tó di pé wọ́n máa kú yẹ́nyẹ́ ni tí nǹkan bá ṣe wọn, nítorí pé wọn ò ní ìtọ́jú kankan fara wọn. So tí wọ́n bá kí ẹ́ńjìnì yẹn bọ́ létí, adúrú dọ̀tí tí wọ́n kó jáde wọ́gùn jìyàn pé lágbárí ta ni wọ́n ti kó yìí jáde.
Ha, torí pé ìdọ̀tí pọ̀ tí ń wọnú etí wa, tí wọn ò bá máa tọ́jú etí òun láti gbàdégbà, ó ní ó padà wá jẹ́ sábàbí títí wọn fi padà di pé kò gbọ́rọ̀ mọ́. Tó bẹ́ẹ̀ náà làwọn eegun ara wa, ó ti ń lò bọ̀ tipẹ́, eegun yẹn náà bùkátà kó sí pẹ̀lẹ́pẹ̀lẹ́, nítorí pé ńgbà tó wà ń kékeré àtìgbà tó wà lọ́dọ̀ọ́, kò sí tó lè dán wò. Kódà gan kápọ̀ ọ̀rọ̀ lápárọ̀ lẹ́sẹ̀, eegun rẹ̀ gan tiẹ̀ dá. Ó ti jẹ́ má ti bọ̀ tó onípẹ́ kò ní jìnnà wọ́n ti dìde, kò dàbí ti àgbàlagbà, torí pé àgbàlagbà ti ń lo eegun yìí bọ̀ tipẹ́, tí kankan bá sùn bẹ́ẹ̀, ó lè má fẹ́ tètè san. Torí de eléyìí, Olúwa wa ràn wá lọ́wọ́ àwọn èèyàn débi pé tójú wa bá di pé kò fẹ́ ríran má, àwa la máa ń lo àwò tó fa àwò sójú. Allah tún fi ràn ọ́ lọ́wọ́, gbogbo ń tó fẹ́ rí dáadáa má, ó tún máa rí. Ẹ̀hàn tó ti pé kìí ṣe oríṣi kan náà ni àìríran dáadáa tàwọn èèyàn, oríṣi púpọ̀ ni. Nínú àwọn oríṣi rẹ̀ oníkó jẹ́ pé o lè máa rí gbogbo nǹkan láì lọ àwò, kò sì sí nǹkan kan tí ó pamọ́ sí ọ láì lọ àwò. Ṣùgbọ́n tó bá fẹ́ ka nǹkan, ó bùkátà wò, nítorí pé ojú ti ń sú, kò lè rí nǹkan kà mọ́ bíi ti tẹ́lẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé kákan wòran ká ríran, kò sí, kò sẹ́nìkan tó ríran jù ọ lọ. Àmọ́ tó bá kan pọ̀ fẹ́ kankan, ó bùkátà ní tí ó jẹ́ kójú rẹ̀ tún má lẹ̀ sí. Àwọn ẹranko àti bá àti bí, ta ni ó fẹ́ ẹranko láwò? Olúwa ẹlẹ́dàá wa pọ́n wálé nígbà tó ṣe wá léèyàn, ọ̀nà ní nǹkan kan kó sàwa náà lẹ́ranko, ṣùgbọ́n àánú rẹ̀ pọ̀, kò ní káwọ̀ jẹ́ ẹranko báwọn, ó ṣe wá léèyàn. Àwọn ẹni tó pọ́nlé, tó bá ti rẹ́ran tó jẹ́ lẹ́yinjú kan, kó mọ̀ pé kò wọ iléyá. Tẹ́nìkan bá wà rà tó wá padà rí pé ẹran yìí olójú kan, sáta lólobó àbá ní ta lólobó, àta lólobó, torí kọ́ má lọ pa ẹran tí ò wọlé ya lórúkọ kó ń pa ẹran léya. Ah, wọ́n fẹ́ sọ nǹkan tí ó bí yẹn nu o. Tó bá yẹ pé bí wọ́n ti ṣe fẹ́ ṣe o, iná ní gbogbo èèyàn náà ṣe, ẹ̀sìn yóò ní yẹ nìkan kan rárá rárá. Ẹ ọ̀fẹ́ bẹ nìkan lọ́kàn jẹ́. Wọ́n mọ̀ pé ńgbà tó máa ń sọ fún wa pé eléyìí tọ́, eléyìí ọ̀tọ̀, gbogbo kọ̀tọ́yùn ọmọ kan ń bá àwọn èèyàn lọ́kàn jẹ́. Àwọn èèyàn fẹ́ gbọ́ pé ní táwọn ń ṣe ọ̀dà tó bó wàá làwọn olùmẹ̀sìn ó sì wá ṣe. Ìgbà tó yẹ pé ń tó wà lọ́dọ̀ Allah làwọn wá, kìí ṣe ń tó wà lọ́dọ̀ èèyàn. Allahu tí wọ́n ń ṣàlàyé ẹ̀sìn rẹ̀ fáwọn èèyàn làwọn máa bẹ̀rù, kìí ṣe tí wọ́n ṣe, kìí ṣe tí kò ṣe àtúnlẹ̀kọ́ sí ọ̀rọ̀ tó bá gbọ́ lẹ́nu. Torí ọ sọ fún ẹran yìí, ẹ lójú kan nìkan wọlé ya, ẹ lè ta fáwọn ẹni tí ń tẹran. Níṣìṣẹ́ tá a bá dórí àtẹ̀tà fẹ́ rẹran náà mọ̀, tọ́mọ béèrè pé sólójú méjì lélẹ́ àbólójú kí ló fẹ́ béèrè sígbà tí èsì pò níṣẹ́. Jẹ́ kan ní kó tó máa ń ṣe iyèméjì, ẹ dákun sẹ́ ẹdú lọ́nà Islam abẹ́ ẹ̀dú lọ́nà Islam. Ẹlẹ́ẹ̀kejì, almaridatu albayyinu maraduha, ẹran tí ń ṣàárẹ̀ eléyìí tó hàn pé ń ṣàárẹ̀. Àwọn ẹni tí wọ́n ń ṣiṣẹ́ veterinary, àwọn wọ́n lè fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní níbí. Àwọn tí ń tọ́jú ẹranko ti tójọ́ mẹ́ta, àwọn láǹfààní àti mà dáadáa bóyá ẹranko ń sáré àbí ọ̀sáré. Torí ẹ̀ ló ṣe jẹ́ pé níbi tí wọ́n ti máa ń pẹran fáwọn alálàájì tó máa lọ sí hajj ní àyè tí ìjọba Saudi yàtọ̀ dálẹ̀ láti lè bá dínà ká máa fẹ́ràn ṣòfò, irú èyí tí máa ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀. Tó bá débẹ̀, wọn náà rí bó ti ṣe jẹ́ pé wọ́n gba àwọn èèyàn oríṣiríṣi síbẹ̀. Nínú àwọn tí wọ́n gbà síbẹ̀, wọ́n ní àwọn al-muraqibuna ash-shar'iyyun, àwọn alámòjútó tí wọ́n jẹ́ olùmọ̀ nípa ṣẹ̀ríà. Ibi tí wọ́n ti máa ń gba àwọn ọmọ tí wọ́n kẹ́kọ̀ọ́ ṣẹ̀ríà nù láwọn universities. Wọ́n sì gba al-baytariyun, àwọn veterinary doctors, wọ́n gbà wọ́n.
Àwọn èèyàn méjì yìí, ikọ̀ àwọn olùmọ̀ nípa ṣẹ̀ríà, ikọ̀ àwọn olùtọ́jú ẹranko. Oníkálukú pẹ̀lú mọ̀tẹ́yìn mà kókó ọ̀kan nínú mọ̀tẹ́fẹ́ mọ̀tẹ́ fi ṣiṣẹ́ àwọn àdéhìí kò sínú. Àti rí ẹlẹ́yinjú kan èyí tí ń ṣàárẹ̀, ó lè jẹ́ pé veterinary doctor òun ni ló mú ẹran jáde pé léyìí ń ṣàárẹ̀. Àwọn ti nírú ọ̀dà kan tí wọ́n fẹ́ sẹ́ranko lára. Tẹ́ bá ti rí ọ̀dà ńlá rẹ̀ ẹranko, ẹ ti mọ̀ pé àwọn olùtọ́jú ẹranko tẹ́ǹjọ́ ń ṣiṣẹ́ ń bẹ̀, àwọn ni wọ́n lélẹ́yìí ò ní wọ ẹran tá a fẹ́ pa fún, kò wọ hádáyà. Àwọn táwọn ń ṣe ti ṣẹ̀ríyà, àwọn náà nírú ọ̀dà kan tó wà lọ́wọ́ wa, ọ̀dà tiwa yàtọ̀ sí tiwọn. Táwọn náà bá ti fẹ́ lọ́dà, ẹnìkan ò lè sọ yí pé kò sí ní tó ṣe, kò sí ní tó ṣe, sí nǹkan kan náà lájọ kọ́. Gbogbo ẹjẹ́ yìí máa ti sọ pé ẹ fẹ́ lọ́dà, báwọn ẹni tó pẹ́ran wá, wọ́n bá bínú jù bẹ́ẹ̀ lọ kọ̀ọ̀kan yín, torí pé wọn ò gbà yín kẹ́ wá wòran. Tọ́ lágbọ́n yìí tí ń sáré ń, àwọn tí ń tọ́jú ẹranko tí wọ́n jẹ́ veterinary doctors, àwọn gangan gangan níṣẹ́ wọn pọ̀ jù mbẹ̀. Torí pé táwọn bá rí ẹyinjú ẹranko bó ti ṣe ṣe, wọ́n máa ń tàtàrà rẹ̀ mà bọ́ gbádùn bí ọ̀gbádùn. Tí wọ́n bá yẹ ìdí rẹ̀ wò, tí wọ́n wo orúgbẹ́ tí ń yà, wọ́n tàtàrà rẹ̀ mà ṣe ń sáré àbí ọ̀sáré. Nígbà tó ṣe pé tó bá kí wọ́n fi sílẹ̀ fáwa, gbogbo ìgbà tá bá ti rí tígbẹ́ pọ́n di ẹran, tígbẹ́ yìí sì jẹ́ ìgbẹ́ olómi, ní táwọn máa wí ni pé kò gbádùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Lọ́dọ̀ táwọn veterinary doctors, kì í ṣe gbogbo ìgbẹ́ olómi ní ń tọ́ka sí pé ẹran ò gbádùn, nítorí pé ó lè túmọ̀ sí pé oúnjẹ tí ẹ fún nígbà tí wọ́n gbé débí kò bá láàmú, kò jọrú oúnjẹ títí máa ń jẹ tẹ́lẹ̀. Wọ́n ti yarọ o. Tí wọ́n bá gbé wọn náà síbì kan tẹ́ rìn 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 bí wákàtí 20, kò sí jíjẹ, kò sí mímu, tonti pé bí wọ́n ṣe jókòó yóò tún fi ni ní yóò nani lọ́rùn ju bẹ́ẹ̀ ran kó ṣe wà nù mọ́tò lọ. Ebi wọn náà mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ lọ bó ti yẹ lára rẹ̀. Tó bá ti sọ̀kalẹ̀ lórí kó ti rẹ̀ ọ́, ò ní lè rìn dáadáa kátó wá pé ẹranko tó ká sójú kan náà. Ẹ̀rí pọ̀ náà ìjọ́ kejì títí ìjọ́ kejì ẹ̀rí tẹ́sẹ̀ rẹ̀ ti nà. Eléyìí nǹkan ni wọ́n ń pè láàrọ̀. Wal-kabira, àtẹ̀ràn tó ti dàgbà. Nínú riwaya mi, alhazila, ẹran tó ti hàn gógó, ó ti gbẹ tán, ó ti kú egun. Nítorí pé tí ẹranko bá dàgbà, tọ́jú orí rẹ̀ bá pọ̀, kò ní jọ òun nígbà tó wà lọ́dọ̀. Gẹ́gẹ́ bí àwa náà ni, tó yẹ pé ńgbà tó wà ní kékeré báwo ló rí, gbà tó wà lọ́dọ̀ báwo ló dà, ìgbà tó wá di bàbá arúgbó, ìyá arúgbó, bó ló rí ńgbà wọn, tí gbogbo ẹ̀kẹ́ rẹ̀ ti pàpò tó ti wọnú. Ẹni tó bá mú ọ ni ó tún wojú ẹ dáadáa pé àbí ìwọ kọ́ ni, ìwọ ni eyín ti ká, ẹ̀kẹ́ ọmọ wọnú ni. Ọ̀rọ̀ tó máa ń sọ tí máa jáde gàràgà, ó di pé ọ̀rọ̀ rẹ àfi káwọn èèyàn tẹ́tí dáadáa. Gbogbo ojú rẹ ló ti fa bàámú yìí, gbogbo òkè wájú orí rẹ gbogbo ẹ ti wín níjọ, kìí ṣe ti pọ́n gbádùn o, ti pé awọ ti pọ̀ ju egun lọ, awọ ti pọ̀ ju ojú lọ. So bẹ́ẹ̀ làwọn ẹranko tẹ́ rí yẹn. Tí ẹranko bá ti dàgbà, tó dàgbà tó jẹ́ pé bí ń tiẹ̀ ń jẹ kọ̀ bára jẹ má, irú àwọn ẹranko báwọn kò ní sábà sí mùdùnmúdùn nínú egun wọn mọ́. Bẹ́ẹ̀ bá sí ẹran rẹ̀, ẹ̀yin náà mọ̀ pé no, ẹran eléyìí ó ti gbó. Torí àwọn sọ pé tẹ́ bá pa ọmọ ràkúnmí tí ò ti dàgbà jù, ẹran rẹ̀ kò dàbí kẹ́ pa ràkúnmí tó ti dàgbà, nítorí pé ràkúnmí tí ò ti dàgbà o, ẹran rẹ̀ máa dùn gan ni. Ràkúnmí tí ò ti dàgbà, ẹran rẹ̀ máa dùn gan. Àmì tó ti dàgbà, àbà Ẹran rẹ̀ máa yí gan ni. Tó bẹ́ẹ̀ náà làwọn àgùntàn tẹ́ rí wọn, tó bá ti dàgbà dàgbà dàgbà, tó ẹ kó nǹkan tipátipá ní fi ń rìn, tí wọn náà lè máa ka iye egun tó wà níbi àyà rẹ̀ àti tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, tó lè kà á ńgbà tí gbogbo ẹ ti gbẹ. Tó irú eléyìí, a lè sọ pé tá a bá pa á, àní bá mùdùnmúdùn nínú egun rẹ̀. Àwọn nǹkan mẹ́rẹ̀ẹ̀rin a gbọ́dọ̀ ṣọ́ra fún wa níbi ẹran tá a bá fẹ́ pa fún léyà. Kò gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́yinjú kan tó hàn pé ẹlẹ́yinjú kan ni. Kò sì gbọ́dọ̀ jẹ́ arọ eléyìí tó hàn parọ ni. Kò sì gbọ́dọ̀ jẹ́ ètí ń ṣàárẹ̀ eléyìí tó ṣe pé àárẹ̀ rẹ̀, ìjálá àárẹ̀ rẹ̀ ó hàn gbangba. Tí ò bá ti jẹ́ àwọn eléyìí, kò sì gbọ́dọ̀ jẹ́ ẹran tó ti dàgbà, tó ti gbó, tí eegun rẹ̀ ti yọ́ ọ̀tá. Àwọn àléébù mẹ́rẹ̀ẹ̀rin a gbọ́dọ̀ ṣọ́ra fún níbi ẹran tá a bá fẹ́ pa fún iléyá wa. Àríkà Ànábì sallallahu alaihi wa sallam kò fi nǹkan kan lẹ̀ tá a bùkátà láti mà láì jẹ́ pé Ànábì sallallahu alaihi wa sallam ṣàlàyé rẹ̀ fún wa. Àwa ló kù sí lọ́wọ́ nígbà tá a gbọ́, tá a tẹ̀lé àbá tẹ̀lé, nígbà tá a gbọ́, tá a kàkún àbá kàkún, nítorí pé sísọ ń tà nábì kò sí fún pé kó mú alágbára láti tẹ̀lé tó ń wí. Ṣùgbọ́n àwa ló wá kù sí lọ́wọ́ àti gbọ́, kìí ṣe pé àgbọ̀ kí ló mú wa má tẹ̀lé, àwa ló kù sí lọ́wọ́. Inṣàlá, nígbà tó pé tírà wa Bugyatun Najati wal Falah àti ṣàlàyé rẹ̀ ó ti tán. Tó àwọn èèyàn ń béèrè fún ká fi tírà mi ká fi dípò rẹ̀, tó fi jẹ́ pé a máa ṣe ní àlàfíbọ̀ gẹ́gẹ́ bá ti ṣe ń ṣe tẹ́lẹ̀. Nígbà tó bá ṣe Bulugul Maram lónìí láyè tá à ń ti ń lò, ó ti yẹ ká padà síbẹ̀ lónìí tí ì bá sójò tọrọ. Tí a bá ṣe Bulugul Maram lónìí, ọ̀sẹ̀ tí ó tẹ̀lé ńkọ́, a ṣe tírà mi tàbá tún fi lélẹ̀. Tàtú wá pinnu pé tírà kan tó ní í ṣe pẹ̀lú al-aqida, tó ní í ṣe pẹ̀lú at-tawhid látún fi lélẹ̀, nítorí pọ̀pọ̀lọpọ̀ àwọn tírà yẹn a ti ṣàlàyé àwọn tírà tawhid tó pọ̀ nínú àwọn àdánilẹ́kọ̀ọ́ àtàǹtí ṣe látàwọn ọdún tó ti lọ. A sì tún ṣe míì gan láṣetúnṣe, à ń bẹ lórí pàǹsálàyé omi láwọn àdánilẹ́kọ̀ọ́ àtàǹṣe láwọn ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, gẹ́gẹ́ bá ti ṣe ń ṣe Ma'arijul Qabul tó ní í ṣe pẹ̀lú al-aqida nìbàdàn, táǹsì ṣe kìtàbù tawhid lẹ́yìn tá a ti parí rẹ̀ ń bí, táǹsì lẹ́kọ̀ọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Tọ́ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn tíra al-aqida lọ́lọ́kan ọ̀jọ̀kan ṣàṣà rẹ̀ létà àti ṣàlàyé fáwọn ọmọ tí wọ́n akẹ́kọ̀ọ́ ń bì. Tó al-aqidatu tahawiyya, al-aqidatu safariniya, aqidatu raziyayni, lum'atul i'tiqad, gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tíra yẹn ṣàṣà létà àti ṣàlàyé. Tó ṣùgbọ́n nìsín awo kan tá a tún fẹ́ fi lélẹ̀, al-aqidatul wasitiyya àti ṣàlàyé rẹ̀ fún bí ọdún bíi 6 ní ìdánilẹ́kọ̀ọ́ ilé ìta kọ́ ṣe nígbà tá a kọ́ débi. Tọ́ a fi tíra mi náà lélẹ̀ ní ìsìn tó tún jẹ́ tíra nípa al-aqida, tá a tún fi ní àlékún màsí nípa ìgbàgbọ́ tó yẹ ká ní, tó fi jẹ́ pé tó máa ń ṣe tó dáa ó múra sí i, ilé tó kù díẹ̀ káàtó ọ̀pàtì. Àbí Allah azza wa jal kó fún wa ní máa màlò, ó ràn wá lọ láti máa fi nǹkan tá à ń gbọ́, ní tá à ń sọ, ká máa fi ṣe wá hù. Olúwa kó ṣe ní tá a mà, kó ṣe ní sábàbí dáadáa fún wa láyé àtàlùkìyàmà, kó má ṣe lò ní ìbálẹ́jọ́ aburú fún wa. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu. Nítorí wàá níbi èrè lè sùn yóò bá ṣiṣẹ ẹsẹ̀ pamọ́.
Ó ti kúrò bẹ́ẹ̀. Àwọn family rẹ̀ wá fẹ́ kó marry mọ́. Ó wá lọ fìyàwó, ó lọ fira rẹ̀ lọ́kọ pé.
Alhamdulilayi, kò tọ́ lábẹ́ òfin ṣẹ̀ríyà pé kóbìnrin kò fira rẹ̀ lọ́kọ títí láéláé. Bàbá obìnrin yóò máa fi lọ́kọ. Tí bàbá wọn bá sì ti kú, ẹni tó bá kú fún bàbá òní yóò máa fi lọ́kọ. Ọwọ́ pé mọ̀lẹ́bí rẹ̀ ń yọ ọ́ lẹ́nu wípé kó tún lọ́kọ míì, nítorí pé ọmọ ọjọ́ mélòó ni ọ́, ẹ̀sẹ̀ tayọ 40 ọdún ni, o lè máa gbé bẹ́ẹ̀ láì jẹ́ pọ̀ wà lọ́dọ̀ ọkọ. Lódodo, ìmọ̀ràn tó dáa ni wọ́n ń fún ọ, torí pé ò tí dàgbà lọ títí. Tó o bá ti lè gbára dúró lọ lọ́kọ míì. Ṣùgbọ́n o kò mọ́ á jẹ́ kí dídámọ̀ràn tá ń bọ́ dámọ̀ràn púpọ̀ lọ́kọ míì kó wá jẹ́ kó tí ọ́ ń tìkùtì láti lọ ṣàṣìṣe, irú àṣìṣe tó wà nù béèrè yìí tí wọ́n fi lọ fira rẹ̀ lọ́kọ. Obìnrin bá fira rẹ̀ lọ́kọ lọ sí zina ni, bẹ́ẹ̀ lòfin sọ. Bàbá rẹ̀ àbí bàbá kù, bàbá kù fún ni wọ́n máa fi lọ́kọ ńgbà tí ó bá sí bàbá rẹ̀ mọ́. Lónìí ni kò gbọ́dọ̀ dọ́là, ó gbọ́dọ̀ kú lọ́dọ̀ ọkùnrin yẹn. Kọjá yìí pé ọkùnrin yìí ó wá fẹ́ lọ́dọ̀ àwọn òbí rẹ̀ ni. Obìnrin ò gbọ́dọ̀ fira rẹ̀ lọ́kọ, kò sì gbọ́dọ̀ fóbìnrin míì lọ́kọ. Náà.
Wọ́n sọ pé àwọn family, like bàbá àti ìyá ò sí mọ́, àbúrò bàbá ló wá kù, wọ́n á fẹ́ kó fẹ́ onísúnà, ó wá lọ wá àti
Àwọn eléyìí kì í ṣe wàhálà. Yóò lọ bá síwájú àwọn mùsùlùmí kan, yóò lọ bá síwájú àwọn mùsùlùmí kan, yóò bá bá àwọn bàbá ń sọ̀rọ̀. Táwọn bàbá wọn bá gbà, àwọn ọba àwọn fi lọ́kọ lórúkọ Islam náà.
Wọ́n ní pé gbà táwọn wà ní hostel, ó wá jẹ́ péjọ kan àwọn ò rí nǹkan jẹ, àwọn sáà mú owó kan nínú báàgì ẹnìkan pẹ̀lú ọkàn páwọn fi síbẹ̀ padà. Wípé ó wá padà ṣẹlẹ̀ pé ìjà ṣẹlẹ̀ nílùú, kálukú padà sáwọn ìlú wọn. Àwọn ò wá dówó yẹn padà títí dòní, àti pé àwọn dájọ́ kan náà gbà wọn táwọn ò rí san padà, àwọn sì ti dàgbà, pé bó làwọn ó ṣe.
Àwọn béèrè àwọn tí wọ́n jẹ lówó, ẹni tí wọ́n jí owó nù báàgì rẹ̀, torí mímú tí wọ́n mú olè wọn jà. Ẹni tí wọ́n jí owó nù báàgì rẹ̀, wọ́n béèrè ibi tó bá wà, inṣàlá àwọn rí. Tí wọ́n bá wá rí, wọ́n sì ti sọ̀rọ̀ tínú nínú rírì dídí owó yìí, wọ́n fi ṣe sàrà kí Allah mú ládàá rẹ̀ lọ bẹ́ni tó lówó. Àjọ tí wọ́n dá náà pẹ́pẹ́ àwọn ti kó, àmọ́ wọn ò tí ì dá parí tí kálukú náà fi kó tiẹ̀. Ètò túmọ̀ sí pé gbèsè owó àwọn ẹni tájọ dájọ́ ọ̀sẹ̀ mọ́ wọn lọ́rùn. Wọ́n gbìyànjú láti wá gbogbo ẹni tó wà nù àjọ yìí tí wọ́n fi san ntọ́jẹ́tọ̀ oníkálukú nínú àjọ yìí tí ń bẹ lọ́rùn tiwọn, tí wọ́n fi san fún wọn, nítorí pé ìgbéǹdàlùkìyàmà ń bẹ. Tó máa wá wá wọn títí tí wọ́n bá rí wọn, tó sì ti sọ̀rọ̀ ìtinú nínú pé àwọn lè rí wọn, àjẹ́ pé iye tó ṣẹ́kù tí wọ́n dà ó, tí gbogbo èèyàn fi kájọ tiẹ̀, èyí tó sẹ́ má wọn lọ́rùn, gbogbo ẹ̀ wọ́n mú wọn fi ṣe sàrà kí Allah mú ládàá rẹ̀ lọ bá àwọn ẹni tó lówó. Ṣùgbọ́n tá a bá ti mú tá a fi ṣe sàrà, kọ̀pẹ́ kò dìnnà la bá ra àwọn ẹni tá a jẹ lówó, á sanwó wọn o, á sanwó wọn, torí wọn ọ̀bẹ wa ká fowó àwọn ṣe sàrà o. Nà.
Àsìkò wo ní pàtó nìyẹn lè máa ṣe àsìkárù nìṣà?
Nígbà tó òrùn bá wọ̀.
Ẹni tó jẹ́ arìnrìnàjò tó ń ṣe kọ́sù, ṣé ó lè máa ṣe lásìlẹ̀ kí sọ́là tó wọlé, àbí nígbà tó bá wọlé ní ló tó láǹfààní àti ṣe?
Sọláàtì wo ló fẹ́ ṣe?
Kọ́sù.
Èwo ló fẹ́ ṣe?
Asri.
Ẹni tó bá kó ti débi tí ń lọ, kò ti délùú tó ń lọ, ṣùgbọ́n tún la nìwó kó ń bẹ̀ ló fi wá ní ìdájọ́ onírìn àjò ń bi tó wà. Àǹfààní wà fún ọ wíkẹ́ kó o máa pa sọ̀látù dhuhr àti asri pọ̀, magrib àti ìṣà, kó o sì pa àwọn sọ̀láàtì pọ̀ lákòókò sọ̀láàtì alákọ̀ọ́kọ́ nu méjèèjì. Yẹn ni kó o lè pa dhuhr àti asri pọ̀ lákòókò sọ̀látù dhuhr, o lè pa magrib àti ìṣà pọ̀ lákòókò sọ̀látù magrib, o lè ṣe bẹ́ẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Àmọ́ nígbà tí Ò ń ṣe báyìí, ọmọ pé ìdájọ́ onírìn àjò tó ní òun ló fún ọ láǹfààní àti ṣe bẹ́ẹ̀. Ṣíṣe tó sì ṣe sọ̀látùl Asr lákòókò sọ̀látùl Dhuhr, tó ṣe àìṣá lákòókò sọ̀látùl Maghrib, ó jẹ́ fún wọn nìkan ni, yàtọ̀ sẹ́ni tí èso rìn àjò tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà. سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.